Ọ̀rọ̀ ọ̀fẹ́ òun náà ni ẹ̀mí mọ́ ti dè gbé á lónìí o. Òfẹ́, òfẹ́ tọ̀ẹ́tọ́. Gẹ́gẹ́ bí èyí ká kẹ́kọ̀ọ́ lórí rẹ̀ nínú Kọ́ríńtì kínní orí 13, látẹsẹ̀ 1 dé ìsàlẹ̀. Wàá rí i pé kété orí ni ó dá lórí ọ̀rọ̀ òfẹ́. Ó dẹ̀ sọ nípa ohun kan jẹ́ pé ọ̀nìyàn yọ̀ níbi ẹ̀bùn kèrì wí ohun bẹ́ẹ̀ yìí o, á rọ́pò òfẹ́ Ọlọ́run nínú ayé òun àbí nínú iṣẹ́ ìránṣẹ́ òun. Kó bá jẹ́ pé lọ́ẹ̀tọ́ lọ́ẹ̀tọ́ lẹ̀mí Ọlọ́run, òfẹ́ Ọlọ́run nínú ọkàn rẹ, ẹ̀hún kan yà kọ́ jẹ́ pé wẹ́ẹ̀ yà ṣe. Lónìí o, nínú Kọ́ríńtì kínní orí 13 ní ẹsẹ̀ 5, ibẹ̀ ni àkòrí ọ̀rọ̀ tòní lè ti jáde. Ó wí pé òfẹ́ èèwùwà àrètọ́, òwà kẹ́tọ́, òwà pálapàla, òwà pàlàpàlà. Kọ̀yàn bá ní òfẹ́ Ọlọ́run nínú ọkàn rẹ̀, ẹ̀ ya ṣìṣe, ẹ̀ ya ṣùwà, ẹ̀ ya hù. Torí pé òfẹ́ Ọlọ́run nínú ọkàn ọ̀nìyàn tó bá jẹ́ tọ̀ẹ́tọ́, á darí òfẹ́ nì sọ́dọ̀ ọmọnìkejì ra kà á mójú rí. Nínú lọ́ọ́lẹ́yà, á dẹ̀ á wù á jáde sí ọmọnìkejì. Wọ́n wí Paul Apostoli ló bẹ̀rẹ̀ orí ní lẹ́sẹ̀ kínní níbẹ̀. Ike mọ lóríṣiríṣi ẹ̀bùn, ìfèdèfọ̀ ni, ìgbàgbọ́ ni, kété ẹ̀bùn kó jẹ́ pé ọ̀yàn yóò mú ṣiṣẹ́ ìyanu ké ṣí òkè lùdí. Ṣùgbọ́n kó bá ti mọ́ sọfẹ́ nínú ọkàn òun, iye ló dàbí ó dẹkẹ̀ dún àbí kíńbálì olóògoro bí òfìfo àgbáṣá ọkọ̀ pariwo sọnù. Torí náà gbà kó yá dé ẹsẹ̀ kẹrùn ni. Ìhòfẹ́ yéé wùwà àrètọ́ bí kẹ́yìn bí kọ̀nìyàn jowú. Wọ́n fẹ́ràn ọmọnìkejì rẹ, ṣùgbọ́n wèé jowú tẹ̀síwájú rẹ̀. Èyí túmọ̀ sí pé ẹ̀ sọfẹ́ Ọlọ́run nínú ọkàn rẹ̀. Ìwà àrètọ́ bí kẹ́yìn bí ìgbéraga, kọ̀yàn lọ́rùn líle, kọ̀nìyàn wú kẹ́ a fẹ̀, kẹ́ ta ká lé, kẹ́ gbéra rẹ̀ agẹṣin, kẹ́ a kéde òyìn ọ̀ra rẹ̀. Irú ìhàn òwà bí èyí ni ọ̀nìkan bá lófẹ́ Ọlọ́run nínú tọ̀ẹ́tọ́, ẹ̀ wà kó wà sọ́lọ́run àbí sí ọmọnìkejì rẹ̀. Òfẹ́ ilé múra ara rẹ̀ ya súpù ọ̀wọ̀, ẹ wùwà ìdọ̀tí, ẹ wùwà játíjátí, ẹ wùwà kó jẹ́ pé lè kọ̀rọ̀, kó jẹ́ pé ẹ bá ẹ̀rí kó jẹ́ látẹnu ẹ bá mu. Ẹ wùwà òtìjú, ẹ wùwà kó jẹ́ pé ọ̀tọ̀ nu kọ́ ní sínú, ọ̀tọ̀ ní n kì í wí síta láti ẹ̀rùn rẹ̀. Òfẹ́ ẹ lẹ́mi àrìsọ̀ títọ́, ṣe láàkútẹ́ dúró lórí òtítọ́, òtítọ́ ìrere orí rẹ̀ ni òfẹ́ á dúró sí. Òfẹ́ ẹ jà, ẹ fa wàhálà lọ́sẹ̀, ẹ mọtí, ẹ bayé ọ̀ra rẹ̀ jẹ́ pẹ̀lú mukúmu, ẹ ṣòfẹ́kùfẹ́ sí ọmọnìkejì. Òfẹ́ ọ̀nìkan lẹ́mi òfẹ́ nínú ọ̀ra rẹ̀, ẹ lẹ́mi òjẹkújẹ wọ̀bìà àti kọ̀nìyàn mọ́ yóò mú ahọ́n rẹ̀ ké so mọ́lẹ̀, kẹ̀kẹ́ tó ṣòro ṣá bí ẹyẹ orí igi. Òfẹ́ ẹ ìwà àrètọ́, ìwà kọ̀nìyàn rẹ̀ á wò pé àá ṣé ọmọ Ọlọ́run náà lè yí? Kó bá jẹ́ pé lọ́ọ̀tọ́ lọ́jọ́mọ Ọlọ́run kò fẹ́ Kristi Jésù kì í gbénú rẹ̀. Paul Apostoli wí bẹ́ẹ̀ o. Ó dè wí náà kétí kólíbe wí òun gẹ́gẹ́ bí ọ̀nìkan òun rò wí pé òun ní ẹ̀mí Ọlọ́run. Èmi náà mo rò gẹ́gẹ́ bí mo ní ẹ̀mí Ọlọ́run náà láti yá wí ọ́ lónìí ò wí pé òfẹ́ o, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Kọ́ríńtì kínní orí 13 ẹsẹ̀ 5, èèwùwà àrètọ́ yẹ ayé rẹ o. Wọ́n bá rò wà àrètọ́ kankan lébẹ̀, mo mójú parẹ́ ronúpìwàdà kó tẹ̀wọ̀n dáríjì lọ́rọ̀ Ọlọ́run Olódùmarè. Kí o fẹ́ Kristi tọ́ítọ́ Kẹ́yọ̀jọba nínú ọkàn rẹ. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán òfẹ́ ẹ̀ wà àrètọ́ ire o.